Eléyìí wọ́n ní ìjọ́ tó bá tún fẹnu kan bàbá mi, ìní sọ̀rọ̀ báyìí, wàláhì làzim. Àmọ́ wọ́n ní eléyìí, níjọ́ tó bá tún fẹnu kàn wọ́n, bó bá jọ́ta fún bàbá rẹ, tó jọ́ta fáwọn ọmọ bàbá rẹ, tó bá ń bú wọn, tó ń yàkàyàkà wọn, má dọ́dọ̀ bàbá mi o. Mo bá yọ sí Ádámọ̀ kó lára ẹ̀, ó jẹ́ kankan, wàláhì làzim, ó jẹ́ kankan. Yorùbá ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dì. Ọ̀rọ̀ yìí, nǹkan yìí, ó sì ti ń ṣẹlẹ̀ tó bí ìkíní, ìkejì, kẹta nínú àwọn bọ́dà wa lápè tó sọ̀rọ̀ ẹ̀dọ́ máa lè tó sọ̀rọ̀ ẹ̀dọ̀ta fún bàbá rẹ̀. Ó ta bá bàbá tèmi, ó ti wùwà mẹ́rin, eléyìí ló pé kẹrin tí àdákẹ́. Àkọ́kọ́, ó bá Shehu Yakubu pàdé ní MITV, ó fẹ́ gbẹ gbá wọn jáde ní àwọn ò sí ń bẹ̀, àwọn sọ fún wa. Ọmọ kan tẹ̀lé lọ́jọ́ náà, ó ń sọ fún un wípé ó rí bàbá ni onímọ̀rún káwọn máa lọ. Ṣé Yakubu sì rí tó àwọn náà sọ fáwa. Ẹlẹ́ẹ̀kejì, níjọ́ Miawi tó fẹ́ wá, ó lọ gbé ọba wá sáwá, ó wálé náà, ó display ìdisplay yẹn, ó fẹ́ kọ́ bá yẹn wá bóun bẹ̀bẹ̀ kó dẹ̀ lè rí bí Miawi wọ̀ ni. Àmọ́ bó ṣe display lọ bá padà rí pé ah, kí ló tó yìí? Àwọn ọmọ tó wà nílé ńjọ́ náà, torí sàlẹ̀ ló wà, wọ́n sọ bó ṣe display. Ah, èyí tó wá jẹ́lẹ̀ kẹta, nígbà tá gbà wá sọ̀kalẹ̀ sí bàbá wa Shehu Yakubu lára, ó wá lọ ilé, gbogbo wa náà láàrí, ó gbé sórí íńtánẹ́ẹ̀tì, ó wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Àmọ́ Ọlọ́run yọ ọ́, torí mo wà lẹ́kọ̀ọ́, mo wá wà ní sáìdì Mòwe, àmọ́ wọ́n ti ṣe fídíò yẹn tán. Ká pé mo wà ń lé ní, wàláì wàláì, kò ní fara rè lọ, torí mi ò tì ṣubú ni. A fẹ́ sọ̀rọ̀ wọn ni a máa sọ̀rọ̀. Dábì tó tún wá ṣe tó bẹ̀rẹ̀ tán bá àwọn ìyá rẹ̀, tó ìyá ni gbogbo wọn jẹ́ fún un, tó ń pìtàn wọn bí kan ṣe lé kan, kí náà béèrè, kí ló ń sọ? Ẹ ti rí i pé ọ̀tá ọmọ ni fún bàbá rẹ̀. Àwọn bẹ́ẹ̀ kọ́ mo fẹ́ lọ, ó yẹ káwọn tó kù náà jáde. Bàtà wa béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ̀, ibẹ̀ ló ti ta bá bàbá tèmi Shehu Yakubu Abdullahi lórí. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé bó lọ education ẹ̀, ṣé kò lọ school ni, bó o ní ilé kéwú, bó ló ti kéwú gan, àbí kéwú yìí kan fò mọ́ ni. Ibẹ̀ lẹ́ ti rí i wípé ọ̀tá ni fún Shehu Adam, fún bàbá ẹ̀ gẹ̀gẹ̀, torí pé ó jẹ́ káwọn ayé mọ̀ pé bàbá ara wọn tó kù lọ school, wọn ò róhun lọ, òun sì já, wọ́n sì báyìí òun jà nínú àwọn ìtàn tí ìyá rẹ̀ ń pa fún àti bàbá ìyá rẹ̀, torí pé ó sọ, ó tún sọ pé bàbá Shehu Adam ṣàṣìyẹ òun ni, bàbá ìyá òun ló sọ fún òun àti òun. Ẹ wọ ọmọ ládùúrú wọn ṣe ń yọ jígà tán yọ kù mọ́ àwọn ọ̀tá tó fẹ́ baṣẹ́ bàbá rẹ̀ jẹ́, wá jáde. Ẹ wọ̀rọ̀ tó sọ kalẹ̀ kò rí dáadáa sọ ń pa bàbá ẹ̀. Gbogbo eléyìí tó ń sọ yìí ṣe dáadáa ni, àwọn yẹn kọ́ ló kàn mí. Ibi tó wá kàn mí ni ibi tó ti sọ pé tó jẹ́lẹ̀ kẹrin pé nígbà tó ń jáde lé kéwú, òun wá rò pé ẹnìkan dé, òun lọ gba fọ́ọ̀mù, wá ní bàbá wa kan lòun wá lọ sọ fúngbà tóun gba fọ́ọ̀mù tán pé òun fẹ́ lọ sí evening classes lọ́dọ̀ ẹnìyẹn, ó dé láti abroad. Àwọn bàbá yẹn yarí kó gbà.
Ń fẹnu ẹ̀tẹ́, ẹnu ẹ̀tẹ́ ló fi ń sọ ẹ lọ́gbọ́ o. Kò gbà torí pé òun ò fẹ́ jẹ́ kẹ́gbọ́n òun bínú tí ń ṣiṣẹ́ Adam látara àgbà fún tí wọ́n fẹ́ ráyè àwọn ọmọ gan látara tí bàbá wọn sọ fún wọn. Àwọn fẹ́ kí ṣe Ádámù bínú látara nǹkan tó ti ṣẹlẹ̀ lórí rẹ̀, má tún dá wàhálà míì lẹ̀. Wọ́n á sọ pé àwọn ọmọ tiẹ̀ sì ń lọ skul o. Ah, eléyìí wọ́n ní ìjọ́ tó bá tún fẹnu kan bàbá mi, ìní sọ̀rọ̀ báyìí. Wàláì ràzim, wàláì ràzim, wàláì ràzim. Bó bá ń fẹnu ya tó rí dáadáa, tó lè sọ àwọn karamọ́tì tí bàbá rẹ̀ ń ṣe, àtèyí tó ti ṣe, àtèyí tẹ́gbọ́n rẹ̀ ń ṣe, kí ni ẹ̀ṣẹ̀ ṣé Yakubu gan? Ẹ́ kí náà ṣe fún yín gan? Adúrú wọn ti ṣe yìí. Ah, má jẹ́ kí n ya, àmọ́ wọ́n ní lélẹ́yìí. Níjọ́ tó bá tún fẹnu kàn wọ́n, bó bá jọ́ta fún bàbá rẹ̀, tó jọ́ta fáwọn ọmọ bàbá rẹ̀, tó bá ń bú wọn, tó ń yàkàyàkà wọn, má dọ́dọ̀ bàbá mi o. Tó o bá lè sọ dáadáa tó ṣe, àti fara gbolẹ̀, àti gbà fún, àti mú bọ̀dá rẹ̀ ṣé Adam bíi bàbá tó já sí pé ńgbà táwa yìí tá dàgbà díẹ̀, tí ṣé Adam bá dé tó ń bọ̀, ògùn wo là ń gbé, tó bá dé, tí tó bá fi lè pé dádì tèmi, tó bá jáde, wọn káwọ́ sẹ́yìn ni. Ntọ́ bá nìkan ṣe náà ń ṣe gbà fún yẹn pọ̀ débi pé gbogbo wa náà la rí. Wọ́n á jẹ́ pé ẹnu lẹ́ẹ̀ máa fi ya wọn. Tó bá lè gbà wọ́n ní bàbá, má fẹnu ya wọn o, má fẹnu ya wọn o, má fẹnu ya wọn o. Tẹ́ ẹ bá fẹ́ yẹ ká bọ́ta, káwa náà máa wá sọ̀rọ̀. Ọ̀tá ló pọ̀ yìí, àwọn ọ̀tá bàbá rẹ ló ń bá ṣe ìbẹ̀lẹ̀ tí mọ̀ pọ̀ ta ni. Ṣé Mudiru nìkan ló fẹ́ bájà? Gbogbo oró pé ṣáàdámọ̀ lé ìyá mi, wọ́n ṣe báyìí, wọ́n kọ̀ ìyá mi báyìí, òun ò gbọ́njú. Gbogbo oró yẹn ló wà ń kun ẹ̀ tó fi fẹ́ bẹ̀rẹ̀ ta, tó fi lóun ò wòṣẹ́ bàbá rẹ̀. Wọ́n bá yọ ṣé Ádámọ̀ kúrò lára ẹ̀, ó jẹ́ kankan, wàláì làásìm, ó jẹ́ kankan. Ẹni wọ́n ti gbọ́rúkọ ẹ, ọmọọṣẹ́ Ádámọ̀ náà kan náà fi ń gbọ́rúkọ ẹ. Àìmọye àwọn tó rí bí tó ju bí ó ti rí yìí lọ, torí òṣìṣẹ́ Ádámọ̀ pé ṣé Ádámọ̀ kan ló bí wọn ni. Ó tiẹ̀ wá wò yẹn, wàá bẹ́ta, ó máa wá sọ sọkúsọ. Bẹ̀rù Ọlọ́run, bẹ̀rù Ọlọ́run. Last one lélẹ́yìí. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.